Muhammadu múra bíi obìnrin, ó fẹ́ẹ́ wọnú ilé àwọn akẹ́kọ̀ọ́ obìnrin ni wọ́n bá gbá a mú. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ àjọ Civil Defence, Nigeria Security and Civil Defence Corps, NSCDC, ti ìpínlẹ̀ Kano ní Ọ̀gbẹ́ni Muhammadu Munzali, ẹni ọdún 35, tó ń gbé lágbègbè Kauran Gidandamo níjọba ìbílẹ̀ Shanono wà báyìí. Ohun tó gbé e débẹ̀ ni pé ó múra bíi obìnrin láti wọnú ọgbà ilé táwọn akẹ́kọ̀ọ́ obìnrin ń gbé lágbègbè náà. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024 yìí ni Muhammadu wọ aṣọ ẹlẹ́hàá kan láti fi bojú, tó sì ń gbìyànjú láti wọnú ọgbà ilé táwọn akẹ́kọ̀ọ́ obìnrin ọ̀hún ń gbé tí wọ́n ń pè ní Skyline University tó wà lágbègbè Sardauna Crescent ní Basarawa GRA ní Kano. Lára àwọn ẹrù òfin tí wọ́n bá lára ọ̀daràn ọ̀hún ní oògùn oríṣiríṣi àtàwọn nǹkan míì. Alūkkóró àjọ NSCDC, Ọ̀gbẹ́ni Abdullahi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí sọ pé àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún kan ni wọ́n ṣàkíyèsí pé ìrìn ẹsẹ̀ rẹ̀ kò mọ́ àti pé Ọlọ́run tó máa mú un ló ní kí wọ́n pè é láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ní ọ̀dọ̀ wa ni ọkùnrin ọ̀hún wà, à ń ṣèwádìí nípa ẹ̀sùn tá a fi kàn án lọ́wọ́. A kò lè sọ kókó ohun tó wáá ṣe nínú ilé àwọn obìnrin ọ̀hún, ṣùgbọ́n a mọ̀ dájú pé iṣẹ́ ibi ló fẹ́ wáá ṣe níbẹ̀ kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Ọ̀gá àgbà pátápátá fún àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Muhammadu Falala, rọ àwọn aráàlú gbogbo pé kí wọ́n máa wòye ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè wọn, kí wọ́n sì tètè ké sáwọn agbófinró bí wọ́n bá róhun tó ṣàjòjì láyìíká wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.